بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà àti gbogbo àwọn olùtẹ̀lé súnà rẹ̀ títí di ọjọ́ kan yìí. Eléyìí ni ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratu Yusuf alayhi salatu wassalam. A ní ẹ̀kọ́ tí ó kọjá, òun náà ni òpin kísà Ànábì Yusuf alayhi salatu wassalam, léyìí tí Ànábì Yusuf náà ó tọrọ àtúbọ̀tán tó dáa lẹ́yìn tó fi ọpẹ́ àti ẹ̀yìn fún Ọlọ́run Ọba lórí ìtọ́lọ́run Ọba àlékè ọlá tó fi ṣìkẹ́ rẹ̀ ní ọlá, ní ìmà, tí ó sì gbé ògo fún Ọlọ́run Ọba tó ṣẹ̀dá ohun gbogbo. Ó sì tọrọ àtúbọ̀tán pé Ọlọ́run ó gbẹ̀mí òun lẹ́ni tí ó juwọ́jú sẹ́lẹ̀ fófin rẹ̀, ìyẹn ní Mùsùlùmí. Ó wá fi òun ṣe alábàápàdé pẹ̀lú àwọn ẹni rere nínú ọgbà àlìjánà. Ọlọ́run wá lójú ọ̀rọ̀ kan Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wípé gbogbo àwọn ìròyìn kí sàyí rí Ànábì ò sí mbẹ̀, ń bẹnu àwọn nǹkan tó pamọ́ tó nímọ̀ nípa rẹ̀ rárá, ṣùgbọ́n àwa la ránṣẹ́ ilé ìbáyìí sí ọ̀tá ní ọmọ àkà fún ọkọ̀ ọmọ àṣàlàyé ẹ̀ fún wọn. Ó kúkú sí mbẹ̀ nígbà táwọn ọmọ ìyá Yúsùfù yìí tí wọ́n kóra jọ, tí wọ́n dìtẹ̀, tí wọ́n pètè pèrò, tí wọ́n jù sí kànga. Lẹ́yìn náà Ọlọ́run rọ Ànábì lọ́kàn pé bó tí ẹ̀ ń sojú kòkòrò kí àwọn èèyàn gba Islam, kí wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run Ọba, ọ̀pọ̀ àwọn èèyàn wọn ò ní jẹ́ni tí ó gbàgbọ́. Kìí sì ṣe pé kò béèrè owó ọ̀yà lọ́wọ́ wọn ni ìtọ́ ń kà fún wa, kìí ṣe nǹkan mí yàtọ̀ bí kìí ṣe ìrántí Ọlọ́run Ọba, ọba tó dá gbogbo àgbáńlá ayé. Látara bẹ́ẹ̀, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó wá ń fún wa ní àwọn àpèjúwe nípa àwọn àmì sánmà àtilẹ̀, èyí tó sì pé a kèfèrí náà wọ́n fojú ara wọn rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n gúnrí kú ńbẹ̀. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó tẹ̀síwájú lára ìyànsákìíyèsí. Ọlọ́run ní wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون.
Wa ma yu'minu aktharuhum billah. Ọlọ́run ní ọ̀pọ̀ wọn, wọn ò ní jẹ́ni tó nígbàgbọ́ sí Ọlọ́run Ọba illa wa hum mushrikun, àfikẹ́ tún bá wọn lẹ́ni tí ó tún máa ṣẹbọ. Áyàyé ẹ̀kọ́ pọ̀ nú ẹ̀, kéèyàn ó gbà fọ́lọ́run Ọba ó sì tún máa ṣẹbọ, àpẹẹrẹ orí ibú ni. Abdullahi bin Mas'ud ó pàkíyèsí aya rẹ̀ látara aya yìí.
Níjọ́ kan Abdullahi ibn Mas'ud ó wọlé wá, ó wá fọwọ́ pa ìyàwó rẹ̀ níbi ọrùn báyìí, ló bá rí kinní kan tí ó so márùn, ló bá bi léèrè pé kí leléyìí báyìí tó fi kọ́rùn yìí? À, ó ní arákùnrin tí ń bẹ nítòsí ilé wa yìí ni, pé ojú tí ń dùn ló fóun pé kò fi kọ́rùn, torí pé ojú òun máa wá mi, kìíní ọ̀hún gún lójú sùsùsù báyìí. Ọmọ Mas'ud ó ní ẹ̀yin ará ilé Ibn Mas'ud, ẹ̀rọ rọ̀ tayọ kẹ́ máa ṣẹbọ, kẹ́ wá nǹkan mí kejì Ọlọ́run, kí lè fẹ́ sí lára rẹ̀? Lọ bá já kúrò lọ́rùn rẹ̀, ó wá ka áyà yìí, wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan nínú àwọn sọ̀hábà, òun náà lọ kí sàábé kan ní tí ó gbádùn. Ìgbà tí eléyìí ọgbà ìgbà wá ní pé Ànábì sallallahu alaihi wa alihi wa sallama ọlọ́ọ̀bẹ sàábé kan wò tí ó gbádùn. Gẹ́gẹ́ bí àṣà rẹ̀, Ànábì a máa gbọ́wọ́lé ẹni tí ó gbádùn la, àbí kó fi ọwọ́ pa lọ́wọ́ wájú àbí ara rẹ̀, yóò dẹ̀ máa ṣàdúà fún, yóò ṣàdúà fún irú ẹni tí ó gbádùn bẹ́ẹ̀. Bánábì sì wá gbọ́wọ́lé léjìká, Ànábì wá rí nǹkan kankan bí àpẹẹrẹ pé ó so nǹkan kankan má ibi ìgbùwọ́ rẹ̀. Ànábì bá ní kí a lè lé báyìí, ó ní ẹ̀rọ gbóná ni. Ànábì bá fàjá. Ànábì lélé báyìí kò ní lé nǹkan kan fún ọ bí ó jẹ́ wàhálà àti àdánwò. Tó o bá kú tí nǹkan yìí sì wà lára rẹ̀, má aflahtu abada, ó ní jèrè wájú Ọlọ́run láíláí. Ànábì wá káyà yìí, wa ma yu'minu aktharuhum billahi illa wa hum mushrikun. Ọ̀pọ̀ wọn wọn ní gbàgbọ́ fọ́lọ́run Ọba, lẹ́yìn náà kẹ́ tún wá tún máa bá wọn, wọ́n sì tún máa ṣẹbọ. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn mufassirun ohun tí a túnmà áyà yìí, nítorí wípé áyà makíyà ni, wọ́n ní Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó dojú ọ̀rọ̀ kàwọn ẹlẹ́bọ náà ni wípé la yu'minu akthara ha'ula'i al-mukadhibina min qawmik, wípé ọ̀pọ̀ àwọn tí a ń pè ọ nírọ́nà àwọn àjọ rẹ̀ rí àná Muhammad, ọ̀pọ̀ wọn wọn ò ní gbàgbọ́ sọ́lọ́run Ọba illa idha ashraku ma'a Allahi ghayrihi, àfi ìgbà tí a bá fi nǹkan míì tí a fi kéjì Ọlọ́run Ọba. Fa innahum yuqirruna bi anna Allah huwa al-khaliq, torí pé wọ́n mà wọ́n dẹ̀ fi rinlẹ̀ wípé Ọlọ́run fúnra ẹ̀ òun ló ṣe ẹ̀dá, òun la dẹ́dà, ar-raziqu, òun ni olùpèsè. Ṣùgbọ́n wa ya'buduna ma'ahu al-asnam, tó ti bẹ́ẹ̀ wọ́n sì tún mú àwọn ère, àwọn òrìṣà, wọ́n ń jọ́sìn fún wọn papọ̀ mọ́lọ́run. Qala Ibn Abbas, Abdullahi ọmọ Abbas, wọ́n ní wa min dhalika, lára pé gbólóhùn ẹbọ ń bẹ pẹ̀lú wọn, qawluhum fi talbiyatihim, irú gbólóhùn tí a máa sọ nígbà tí a bá láwọn ṣe tẹ́lbíyà nígbà jàhìlíyà, wọn ní labbaika la sharika laka illa sharikan huwa laka tamlikuhu wa ma malaka. Afa aminu an ta'tiyahum.
أفأمنوا أن تأتيهم غاشية من عذاب الله أو تأتيهم الساعة بغتة وهم لا يشعرون.
Afa aminu an ta'tiyahum ghashiyatun, sí àwọn tí wọ́n ń pè òjíṣẹ́ Ọlọ́run ọba nírọ́ yìí, ṣé wọ́n á fàyà balẹ̀ ni, sọ́kàn wọn balẹ̀, an ta'tiyahum ghashiyatun min adhabillah, wípé kí ìyà Ọlọ́run ọba kó wá sígìbò wọn, sọ́kàn wọn balẹ̀ lórí ẹ̀. Afa Amina haula'il mukadhibun uqubatan min adhabillah taghshahum wa tashmaluhum, ṣé àwọn tí a ń pè òjíṣẹ́ Ọlọ́run ọba nírọ́, tí a nírọ́ nípa, sọ́kàn wọn sì balẹ̀ kí ìyà Ọlọ́run ọba kó wá rúbù wọn, kó yí a kíríbítí. Aw ta'tiyahum sa'atun, àbí Kí alìkìyàmọ̀ ó ti ẹ̀ dé lójijì, baghtatan lójijì, wa hum la yash'urun, tí wọ́n ò mọ̀ wípé bí ó ti ṣẹlẹ̀ nú, sọ́kàn wọn balẹ̀ kírú ẹ̀ ó ṣẹlẹ̀ sí wọn. Wal istifhamu inkari wa fihi ma'na at-tawbih, ay aw ta'tiyahumul qiyama bí ahwaliha fuj'atan min haythu la yash'urun wala yatawaqqa'un. Ṣé kálíkìyàmọ̀ dé bá lójijì, ó sì láì gbàgbọ́ sí ẹmọ́ gbàtálìkìyàmọ̀ náà tí ó ṣẹlẹ̀ ní dídé rẹ̀ òjijì náà sì ní òdè, sọ́kàn wọn wá balẹ̀ kálíkìyàmọ̀ mú sì dé lójijì bá náà, kọjá sí wípé àti túnṣẹ́ṣe kò ní rọrùn fún wọn má. Kul.
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
Kul hazihi sabili, Ọlọ́run ní kul ya Muhammad, sọ fún ẹ̀rí Ànábì Muhammad, hadhihi sabili, eléyìí ni ojú ọ̀nà tèmi o. Ay kul ya Muhammad, hadhihi tariqi wa manhaji wadihatan mustaqima la iwaja fiha wala shakkan wala shubha. Sọ pé eléyìí lójú ọ̀nà mi, eléyìí ni àwọn ètò tó wà lójú ọ̀nà mi, èyí tí ó sì hàn gbangba tó fojú hàn tọ́tọ́pọ̀n tí ò sí tó pẹ̀kọrọ nínú ẹ̀, kò dẹ̀ sí èméjì nínú ẹ̀, kò sì sí ìrújú nínú rẹ̀. Ojú ọ̀nà tèmi àná Muhammadi, ad'u ila Allah, mò ń pèpè lọ síbi máa jọ́sìn fọ́lọ́run Ọba àti máa tẹ̀lé àṣẹ rẹ̀, ala basiratin, lórí àwọn àlàyé tó yé yékéyéké, ana àtèmi wa man ittaba'ani, àti gbogbo ẹni tó bá tẹ̀lé mi. Ó túmọ̀ sí wípé àṣẹ lára ojúṣe gbogbo olùmọ̀ ọ̀hún náà ní kó máa pèpè sójú ẹ̀sìn, sójú ọ̀nà ẹ̀sìn Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wasallam. Ó fi hàn pé ara aṣẹ́ tánàbí jẹ́ ó náà ní ìpèpè sójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run Ọba ala basiratin, èyí máa pèpè láì nímọ̀. Naam, ay adi'u ila ibadati Allahi wa ta'atihi, mò ń pèpè lọ síbi máa jọ́sìn fọ́lọ́run Ọba àti ìtẹ̀lé àṣẹ rẹ̀, ala bayani wa hujjatin wadihatin ana wa man amana bi, lórí àwọn àlàyé tó yé yékéyéké àti ìdí ọ̀ràn tó fẹsẹ̀ múlẹ̀ tó dẹ̀ hàn gbangba àti mí àti gbogbo ẹni tó nígbàgbọ́ sí mi. Wa subhanallah, mímọ́ fún Ọlọ́run Ọba, wa ma ana minal mushrikin, èmi ò sí nú àwọn ẹlẹ́bọ. Ay wa anzi'uhu subhanahu ani shuraka'i wal andad, mọ́ ń sáfọ̀ ma Ọlọ́run Ọba mi kúrò níbi ìbáwá orogún àbí ẹgbẹ̀ra. Fa ana mu'minun muwahhid wa lastu minal mushrikin. Olùgbàgbọ́ tó nígbàgbọ́ sí Ọlọ́run Ọba ọ̀kan ṣoṣo ó ní mò ó ṣe, èmi ò sínú àwọn ẹlẹ́bọ, ẹni tó mú nǹkan míì kejì Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Náà.
وما أرسلنا من قبلك إلا رجالا نوحي إليهم من أهل القرى أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير، ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون.
Lẹ́yìn náà, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala wá ń ṣàlàyé fún wa nípa àwọn òjíṣẹ́ tó rán wáyé. Àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba, ọkùnrin ni wọ́n, kò sóbìn nínú wọn. Èèyàn ni wọ́n, kò sí màláíkà nínú wọn.
Nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba, àwọn ànábì Ọlọ́run Ọba. Ọlọ́run ní wa ma arsalna min qablika, Ọlọ́run ní àwòrán òjíṣẹ́ kan ṣáájú rẹ̀ ànábì Muhammad. Gbogbo àwọn òjíṣẹ́ tí wọ́n ti ṣáájú yìí, ààrán ẹni kankan pé òjíṣẹ́ wa ní lọ jíṣẹ́ fáwọn ẹrúsìn mi, lọ pa á láṣẹ kó o dẹ̀ kọ àwọn nǹkan tí wọ́n fẹ́ fún wa. Illa rijalan, àfi àwọn tí a jẹ́ ọkùnrin. Nuhi ilayhim, Ọlọ́run ní àránṣẹ́ sí wọn. Ìta bá fẹ́ pa wọ́n láṣẹ rẹ̀, á gbé màláíkà dìde, ń bẹnu wọn èyí tó jẹ́ pé mi Ọlọ́run Ọba mo bá sọ̀rọ̀ ní máa gbọ́ mi kémi náà máa gbọ́ ẹ náà ni, gẹ́gẹ́ bí ànábì Musa alayhi salatu wassalam, òjíṣẹ́ Ọlọ́run Ọba kalimullah. Ay wa ma arsalna min qablika ya Muhammad illa rijalan min al-bashar. Àrán òjíṣẹ́ kan síwájú rẹ̀ ànábì Muhammad, àfi kó jíṣẹ́ ń kọ́ jẹ́ ọkùnrin, ó sì jẹ́ èèyàn. La malaika minas sama, kìí ṣe màláíkà láti sánmà là máa rán sáwọn èèyàn. Qala Tabari rahimahullah, àfáàwà Tabari, àánú Ọlọ́run kó máa bá ó ní ay rijalan, kẹ́lìmà tọ́lọ́run ọba sọ yìí wípé rijalan, àwọn ọkùnrin, ó túmọ̀ sí pé la nisa'an, kò sóbẹ̀ nínú wọn. Gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba rán wáyé, kò sóbẹ̀ nínú wọn o. Tọ́ wàlá màláíkà, bẹ́ẹ̀ náà ni kò sí màláíkà nínú wọn pé màláíkà láàrán tí ó máa wá jíṣẹ́ fáwọn èèyàn. Nuhi ilayhim ayatina, Ọlọ́run ní àránṣẹ́ sí a, à ń fi àwọn àyà wa, à ń fi rán wọn, lìdí'á ila ta'atina, láti máa pèpè wá síbi mímá tẹ̀láṣẹ tiwa. Wal aya raddu ala man ankara an yakuna nabiyyan min al-bashar. Eléyìí èsì ọ̀rọ̀ ni fún àwọn tí ń takò wípé a ànábì Ọlọ́run kìí sí èèyàn ni. Ẹ jẹ́ ká gbá abala yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tẹ́ bá sọ pé ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallama huwa bashar, èèyàn náà ni, wọ́n máa wò bí ìgbà pé ìtẹ́ ẹ sọ lẹ́nu ni ẹ ti tàbùkù òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ìtẹ́ ẹ sọ lẹ́nu ni ẹ gbé ànábì tóbi tó ni, ìtẹ́ ẹ sọ lẹ́nu ni bí ìgbà pé ọ̀rọ̀ burúkú ni wípé ànábì lẹ́pẹ̀ léèyàn kìí wà sí èèyàn sálìjẹ̀nù. Naam, inú ọ̀pọ̀lọpọ̀ áyà Al-Qur'an Karim, Ọlọ́run sì pa ànábì náà láṣẹ, kul innama ana basharun mithlukum, kódà kó lè bá yé ha wípé báṣàrù yẹ kìí tún sí báṣàrù kan tó tún wá yàtọ̀ pé ẹ̀dá mithlukum, èèyàn abara bí yí lèmi náà, ẹ̀ ń sùn, mò ń sùn, ẹ̀ ń jẹun, mò ń jẹun, ẹ̀ ń rìn, mò ń rìn, ẹ̀ ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀. Náà ẹ fẹ́yàwó, èmi náà fẹ́yàwó, ẹ̀ ń bímọ, èmi náà ń bímọ. Innama ana basharun mithlukum. Níta fẹ́ lò ní pé kìí ṣe màláíkà ni. A màláíkà ìṣẹ̀dá tí wọ́n yàtọ̀. La yakuluna wala yashrabun wala yanamun wala yatanasalun. Àwọn màláíkà wọ́n è bí sí, wọ́n è rẹ̀ sí, wọ́n è sọkùnrin, wọ́n è sóbìnrin, wọ́n è jẹun, wọ́n è mu, wọ́n è sì sùn. Sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, sífà yẹn sétà nábì wá ni? Kò sínú sífà ìjẹ́ ẹ̀dá èèyàn bọ́lọ̀ ń ṣe dẹ́ ẹ̀dá abara. Ẹ̀dá abara máa jẹ, a máa mú, ìlànà bí ń tọ́ka kí wá lọ, kí ló dá mi yàtọ̀ sí yín? Yuha ilayya. Ọlọ́run ọba ránṣẹ́ sí mi, Ọlọ́run ọba ń fi wá yìí ránṣẹ́ sí mi, níta fi yàtọ̀ náà nù. Annama ilahukum ilahun wahid. Pé kí n jíṣẹ́ fún yín wípé Ọlọ́run ọba yín tó yẹ kẹ́ ẹ máa sìn, kẹ́ ẹ máa wárí fún, kẹ́ ẹ máa gbóṣùbà fún, òun náà ni Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo. Kò lórogún, kò lẹ́gbẹ̀ra, kò Bímọ, ẹnìkan ò bí, kò nípìlẹ̀, kò sì lópin. Ọba láíláí ni, ọba tí èkú, òun ló ní ààyè, òun ló ní ikú, òun ló sì ṣẹ̀dá gbogbo nǹkan. Ìgbà tí ń ṣẹ̀dá àwọn nǹkan wọ̀nyí, kò béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnì kankan. Ọlọ́run ọba tí ń pè yín sí nìyẹn. Tọ̀ eléyìí látara áyà yìí yóò máa yí a pé áyà yìí ó kún gun ẹnu gbogbo ẹni yóò tí ó bá máa sọ pé ànábì yìí ṣe èèyàn, ànábì yìí ṣe abara. Tọ́ kí wá láàpé o, ṣé ń bọ́lọ̀wọ́ bá jiyàn ni? Iná lọ́lọ́wọ́ bá ọwá ní kèésà ànábì Muhammad nìkan sallallahu alaihi wa alihi wa sallam. Wa ma arsalna min qablika illa rijalan nuhi ilayhim. Aw za'ama anna fi nisa'i nabiyat. Abẹ́ni tí ń bá lérò pé inú àwọn obìnrin náà àwọn ànábì Ọlọ́run bẹnu wọn, kò sánàbí Ọlọ́run ọba tí ń jómìnrin o. Maryam yìí sànábì Ọlọ́run ọba. Mafhum? Min ahlil qura. Àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run máa rán àwọn òjíṣẹ́ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, wọ́n á sì máa jẹ́ àwọn aráàlú ni. Inú àwọn aráàlú Ọlọ́run tí máa gbá ànábì Ọlọ́run níbi àtòjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọ̀rán ànábì kan àbójíṣẹ́ Ọlọ́run kan látòkú mú ìsára oko. Mafhum? Ay min alil madan wal amsar la min alil bawadi. Wọ́n èé ṣe ará oko. Àwọn ànábì Ọlọ́run ọba tó lọ́wọ́ bá gbé dìde, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba, aráàlú ni wọ́n, wọ́n èé ṣe ará oko. Qala al-Hasan rahimahullah, lam yab'ath Allah nabiyyan min alil badiya qattu. Ọlọ́run ọba ò gbé ará oko kankan dìde lánàbí. Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba aráàlú ni á. Wala minan nisa. Ọlọ́run ò sì rán ànábì Ọlọ́run ọba kan láti inú àwọn obìnrin rí. Wala minal jinni. Kódà kò sí ànábì Ọlọ́run àwọn àlìjànú. Inú àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn nìkan ni. Inú àwọn àlìjànú a lè ráwọn oníwàásí, àwọn oníwàásí. Ọlọ́run ọba àlékè ọlá sọ fún wa, wa idh sarafna ilayka nafaran minal jinni yastami'una ilayka falamma hadaruhu qalu ansitu falamma wallaw, falamma qudiya wallaw ila qawmihim munzirin. Àwọn náà wọ́n yí padà ní àwọn ànábì, àwọn àlìjànú tí a kórajọ, tí a wá tẹ́tí gbọ́ Al-Qur'an. Nígbàtá Ànábì ń ka Qur'ani, wọ́n láwọn àlìjànú nà sí bí nà ní, wọ́n èsì sẹ́yọ̀ kan, wọ́n èsì méjì, wọ́n fẹ́ tó 10. Àwọn rí kọjá lọ, wọ́n bá tí a lọ ní a bá gbọ́ tánàbí ń ka Qur'an, ní a bá yà síbẹ̀. Àà, ní a bá ń pera wọn pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Ẹnìkan ní máa ka kankan ní àyí báyìí. Ìgbà wọn súnmọ́ Ànábì bí Ànábì tí ń ka Qur'an fúnra wọn náà ní a sọ pé a sì tù, ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́. Ìgbà Ànábì parí kíka Kùránì yìí tí a sì gbọ́ ń tọ́ka lákàyé, tí a gbọ́ yé dáadáa tó jíṣẹ́ Ọlọ́run bá kà nínú Kùránì, àwọn náà wọ́n bá sẹ́rí padà, wọ́n bá padà sọ́dọ̀ àwọn èèyàn wọn, ní àwọn àlìjànú, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe wáàsí fún wọn. Qala al-mufassiruna wa innama kanu min ahli al-amsar. Ìdí tó fi já sí wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, wọ́n á máa jẹ́ aráàlú ni wọ́n èé jára oko. Ọlọ́run gbé wọn dìde láti inú ìlú ni wọ́n èé ṣe láti oko. Nítorí wípé li'annahum a'lamu wa ahlam. Àwọn aráàlú, àwọn nímọ̀, wọ́n sì ní faradà. Torí pé kẹ́límà al-hulm ó máa ń túmọ̀ sí sùúrù àti ìfaradà. Èyàn lè ní sùúrù kó má ní faradà, ṣùgbọ́n ẹni ó bá ní faradà, ó ní sùúrù. Ó yé wa báyìí, ìfaradà òun náà ní pé gbogbo tó bá kàn wọ́n, wọ́n gbàgbà mára rẹ̀, wọ́n dẹ̀ ṣe sùúrù lórí tí ó ṣẹlẹ̀ sí à. Ṣùgbọ́n ará oko, ó ń bà lé mímọ́ wọn ni. Téèyàn bá bá ará oko gbé, tó bá bọ́ máa bọ́ ń lọ tó ọkàn rọra kọlù, ó lè kọ́kọ́ gbá èèyàn sẹ̀ náà bí a kò rí ìwá rí ọ̀. Ẹ̀mí ń ṣe bẹ́ ọmọ máa rẹ̀ bí Jẹ́ dásìrí àfún ọ̀pá. Àwọn ọ̀gbọ́mọ̀dámi ẹran wọ́n sì lùkò ìtumẹ̀ ẹ̀ ní wípé àwọn ará oko wọ́n sábà máa ń gọ̀ díẹ̀. Sóyé wa, òun lọ́fà alágbáwá wa ní mọ̀bádà ìjáfà, ẹni ó bá dàgbà sóko yóò gọ̀ díẹ̀, yóò gọ̀, kò sí bẹ́ẹ̀ yóò sì wà lóko, ìsọ̀rọ̀ wọn kò lè bá tara lé mu. Náà làwọn ará ilé fi máa yí pé bẹ́lòmí bá wá látòkù máa ní wọ́n sì fẹ́ wá ya tókù wá bà ní jẹ́ báyìí, ó sì á gọ̀ báyìí. Ará oko ni wọ́n ni bí yàn bá hùwà, tó bá hùwà míì tí ọ̀bá táwùjọ mu, wọ́n ní àbárò ará oko ni wọ́n ni. Wà á ló bàwádìí fíhìmù jáhà tí ráwọn ará oko àìmọ̀kan máa pọ̀ fún wọn. Jàmáà sí náà kọlá wá wà ní ìlú. A tí a wà mú wa bí ẹni tí ń dẹ pàkúté ẹ̀fà ọ̀fán, tí a mú yàn bí ẹni tí ń mú ehuru nù ogbó lọ. Náà sẹ́rí pé aláìmọ̀kànmọ̀kàn lọ́pọ̀lọpọ̀ wọn. Wọn ò mọ ìwọ ọmọ ẹ̀dẹ́ èèyàn, wọn ò sì mọ ìwọ ẹ̀mí, wọn ò lẹ́sìn, wọ́n sì gọ̀. So ẹni ó bá gọ̀ máa ní kàánú, torí pé ìṣesí rẹ̀ bí tẹranko ni. Wọ́n a máa ní kàánú. Wàlìjàfà àti ìwà òmùgọ̀, wàlìkọ́sùwà, àárò oko ọkàn wọn a máa gbẹ, a máa le burúkú. Bí a bá ń jà, alájà ìlà ni wọ́n, ọ̀rọ̀ yìí sì yé wọn bọ̀rọ̀. Tẹ́ẹ̀tẹ́ àbí tẹ́ bá ń sọ̀rọ̀ ọlọ́ọ̀tún, ọ̀nà owó sì ni wọ́n máa gbà lọ. Nǹkan yé wọn bọ̀rọ̀. Béèyàn bá jẹ́ olùkọ́ tó bá ń kọ́ àwọn ọmọ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nínú ìlú, nígbà bá transfer rẹ̀ sóko, yóò fẹ́ sí ọmọ mi lù, torí ìhùwàsí wọn yàtọ̀ gédégbé ni. Ọ̀dà náà ẹjẹ́ àwò, ó fẹsẹ̀ rinlẹ̀ nínú àdísì Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Wọ́n ló jíṣẹ́ Ọlọ́run ọba ń bẹ ní majlis, Ànábì ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́, ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ará oko kan ó náà ń bẹ ń jókòó. Ọ̀rọ̀ tánàbí ń sọ, ọ̀rọ̀ ń dùn ma, ìtọ̀ ń sì ń gbọ̀n. Kò wá dìde. Ah, nígbà títọ̀ mú ọkà rọra dìde, ló bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ló bá bẹ̀rẹ̀ ní bá ń tọ̀ ṣáá, láwọn èèyàn bá irú èèyàn wo elélé ẹwò, ẹlòmíì ti dìde bí kọ́ bí kó fún kọ́ gbá mọ́lẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run aláàánú oníwà pẹ̀lẹ́kùtù. Ah, Ànábì ní ẹfílẹ̀ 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 ẹfílẹ̀, torí pé Ànábì máa pàrọ̀ oko ni. Ìbájára lé tí yọ́ máa tọ̀ ọ́nú mọ́sálásí. In tó sì gbọ́yé ni wípé ọ̀rọ̀ tánàbí ń sọ kò fẹ́ kó wọ́n má sí ń bẹ̀ tí wọ́n bọ́n bá jáde lọ, ẹ́ ọ̀rọ̀ kọjá rẹ̀. Jẹ́ kó wọ́n kúkú dúró tòsí kó wọ́n bẹ̀rẹ̀ sí bùkátò nínú mọ́sálásí wa. So ọ̀sí ọyọ́ ma gbọ́rọ̀ bí bá bí ṣe ń tọ̀ náà ní sà gbọ́rọ̀. Ànábì ni wọ́n fi ilẹ̀ nígbò ó sì tọ̀tọ̀ rẹ̀ tán, sallallahu alaihi wasallam. Ànábì ní ẹ lọ bomi á, wọ́n wá bomi bí abọ́ méjì, Ànábì ní ẹ dà sórí ìtọ̀ rẹ̀ ni. Ànábì ò pé wọ́n lù torí pọ́ mọ̀ pàrọ̀ oko ni. Ìṣesí àwọn ará oko ó yàtọ̀ sí àwọn ará ìlú gidigbe o. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní afalam yasiru fil ardi, sí àwọn kèfèrí àti ń pè Ànábì nírọ́, ṣé wọn ò rìn káàkiri orílẹ̀ ayé ni? Fayanzuru, kí wọ́n ó wòye, kayfa kana akibatu alladhina min qablihim, báwo ni àtúbọ̀tán àwọn tí a ṣáájú wọn, àti a ṣáájú wọn nú àwọn àjọ kan tí a ti pé àwọn òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí a, tí a ti pè wọ́n nírọ́, tí a ti ṣèjàmbá fáwọn òjíṣẹ́ tọ́lọ́run bá rán sí a lọ́pọ̀lọpọ̀ ayé, sọ́lọ́run fi wọ́n lẹ̀ ní. Ayé afalam yasiru haula'i al-mukadhibun Fil ardi, sí àwọn tí wọ́n ń pe òjíṣẹ́ Ọlọ́run ọba nírọ́, wọn wá rìn káàkiri orílẹ̀ ni. Fayanzuru nadhara tafakkur wa tadabbur, kí wọ́n wòye níwòye tí ẹni tí ó ro àròjinlẹ̀. Ma halla bil umami as-sabiqin, kí ni tó ṣẹlẹ̀ sáwọn àjọ tí ń ṣáájú. Wa masari al-mukaddibin fayatabiruna bidhalik, káwọn náà kí wọ́n gba ìkìlọ̀ látara tó ṣẹlẹ̀ sí àwọn àtọ̀hún nì àti tó ṣẹlẹ̀ sáwọn tí a pa àwọn òjíṣẹ́ wọn nírọ́ rékọjá. Waladarul akhirah khairun lilladhina taqaw, Ọlọ́run ní ilé àlìkìyàmà ó mà ní fi lóore lẹ́san tó dáa fún àwọn tí a páyà Ọlọ́run. Afala taqilun, kí ló sì yín tẹ̀sí làákàì fatu'minun, kẹ nígbàgbọ́ sọ́lọ́run ọba. Hatta
حتى إذا استيأس الرسل وظنوا أنهم قد كذبوا جاءهم نصرنا فنجي من نشاء ولا يرد بأسنا عن القوم المجرمين.
Tọ́ Ọlọ́run ní àwọn òjíṣẹ́ wa à ń tàà rán wá sáyé, wọ́n yẹ̀ wọn ògbò lẹ́ni tí ń jíṣẹ́ àwa Ọlọ́run ọba, táwọn tí a ń jíṣẹ́ fún tí a ń sì sàyà kókó nàkí tí wọ́n ò gbà, bí a ń pè wọ́n, wọn ò ní dáhùn. Ẹ wo Ànábì Nuh alayhi salatu wassalam nínú kísà rẹ̀ ta kàkọjá, ẹ wo bó ṣe pé àwọn àjọ rẹ̀ títí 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 fún odidi 950 ọdún. Jàmáà, kéèyàn máa fi 950 years ní fi ń ṣe wá sí àmójú kan náà làwọn àjọ náà wà. Àánà sáwà lórí agídí wọn ni. Wọ́n tó máa wá ṣe campaign láàrin ara pé ẹ má dá lóhùn o. Wa qalu la tazarunna alihatakum wa la tazarunna waddan wala suwa'an wala yagusa wa ya'uqa wa nasra. Ẹ má dá lóhùn o, Ògún tẹ́ ń bọ ẹ máa bọ́ lọ, Ọbàtálá yín ẹ máa ṣe lọ. Ṣé rí gbogbo àwọn àṣà àṣẹṣe nì, òun náà ni ẹ máa ṣe lọ. Gẹ́gẹ́ bá ti ṣe rántí advocate gbogbo àwọn ẹbọ láyé òde òní, pàápàá nílẹ̀ Yorùbá, níbi ojú làṣẹ́sìn dé yìí, kéèyàn sì tún máa polongo Ògún, kó tún máa polongo Ọya, kó tún máa lọ rèé bá wọn dádẹ́dẹ̀ rẹ̀ wò níbi Ọ̀ṣun Òṣogbo, wọ́n bá wọn sọdún. Ẹ̀pàpẹ̀rẹ̀ orí ibú lélẹ̀. Ọlọ́run kó má dàpọ̀ ọ̀nà wa dé o. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn ò yẹ̀ wọn ògbò, wọ́n ń bẹ lẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run àtà ìdàstẹ́ àṣẹ rúsùlù tí wá di àkókò kan tí a ti jákàn, ìyẹn ni pé àwọn òjíṣẹ́ wọ́n ti jákàn kúrò níbi ipá àwọn àjọ wọn ti ẹ̀gbà fọ́lọ́run. Ayé yẹ́ àṣẹ rúsùlù min ìmáni qawmihim, àwọn òjíṣẹ́ wọ́n ti jákàn kúrò níbi pé àwọn àjọ wọn gba ìfà fọ́lọ́run. Wa dhannu annahum qad kuzibu, tí a sì ti tó ti dá lójú inú àbá wọn, ó ti dá lójú pé wọ́n kú ti pè á nírọ́. Àìkànnà rùsù, torí wípé àwọn bàbá wa inú àwọn àlùfáà elédè wọ́n ní tẹ́ bá ti rí zanna tẹ́ sì rí anna tó tẹ̀lé, yẹ̀kín ni. Tí anna bá ti tẹ̀lé zanna, a kò sí àkèésí àbámá, yẹ̀kín lílé yùn ni ní tó dájú nù. A rí pé Ọlọ́run bá lékẹ́ ọlá ní wa zanna annahul firaq, ó dájú pé eléyìn ó fàyílẹ̀, kìí ṣe pé bóyá àbá rárá, àbákọ́ náà tọ́. Wa dhannu annahum qad kuzibu, ay ayqana rusul anna qawmahum kadhabuhum, ó ti dájú àwọn ìjọ wọn kú ti pè á ní rọ́nà, kí la fẹ́ sí mọ́ ò lè gbà. Ja'ahum nasruna, Ọlọ́ni bẹ́ẹ̀ lára sí wá ìní wà dé bá wọn. Ay atahum nasru inda ishtidadil karb, nígbà tí ìdààmúdàbò àti ìdààmú ọkàn àti ìbànújẹ́ tó lé gógó fún wa, àrànsí Ọlọ́run ọba dé. Fanujjiya man nasha, na'am, bára sí Ọlọ́run bá dé, Ọlọ́run ní Àwọn Ọlọ́run bá la ẹni tí a bá fẹ́ inú ìyàwó Ọlọ́run. Ay fanajjayna rusul wal mu'minina bihim duna kafirin. Ọlọ́run ní bára sí àwọn Ọlọ́run bá dé, àti àgbà ìfàfọ́lọ́run, Ọlọ́run ayà ń sọ́tọ̀, torí pé bára sí Ọlọ́run bá dé, ìtumọ̀ rẹ̀ ní wípé ìyà Ọlọ́run bá ti dénú. Ìyà Ọlọ́run bá dé, á yọ àwọn múmìnì kú láàrin àwọn kèfèrí, á dẹ̀ bá àwọn kèfèrí wí. Ọlọ́run ní wala yuraddu ba'suna 'anil qawmil mujrimin. Ìyàwó Ọlọ́run ọba lórí àwọn alágídí ọkàn àìdá padà. Àìdá nazala bihim, bí yà ń bá ti ń bọ̀ báyìí, kò sí tí ó dáyà ní padà. Ìlọ́fà nígbàtá màláíkà tí a ń ṣe tàmí ọ̀rọ̀ mi pẹ̀lú Anábì Ibrahim alayhi salatu wassalam, tánàbí Ibrahim sọ pé a fama atbukum ayyuhal mursalun, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run ọba tẹ́ ń lọ òjíṣẹ́, ẹ ṣàlàyé fún mi. Wọ́n ní à, Ọlọ́run rán a lọ sí ila qaumi Lut, létí ìlú rẹ̀ ń bí náà ni àwọn aráàlú Lúùtù lọ́lọ́run rán a sí, àlọ́pàá rẹ̀ ni. Anábì Ibrahim ní à, ẹ̀rántí ni, inna fiha Lutan, anábì Lúùtù máa mẹ́mẹ́, ẹni Ọlọ́run, anábì Ọlọ́run ni wọ́n ni à, nahnu a'lamu biman fiha, àwa náà mọ àwọn tí a ń bẹnú ẹ̀, àádẹ́là wọn àtàwọn tí a nígbàgbọ́ pẹ̀lú wọn, illa imra'atahu, àfiyàwó rẹ̀ ẹlẹ́nu rísà, àfó ọ̀yàwó rẹ̀ tó jẹ́ kèfèrí tó sì tẹ̀lá kèfèrí, òun ọba yọ báyà lọ. Lọ́lọ́ ní fanujji man nasha wala yuraddu ba'suna 'anil qawmil mujrimin, ay wala yuraddu adhabuna wa batshuna 'anil mujrimina idha nazala bihim. Kò sí tí ó dá ìyàwó Ọlọ́run ọba padà àti ìgbámú Ọlọ́run ọba, ìgbámú wa tá gbámú lórí àwọn alágídí ọkàn, náà àwọn aláwí ìfẹ́ nígbàtí à ń bá sọ̀kalẹ̀ ní lórí. Laqad kana fi qasasihim.
لقد كان في قصصهم عبرة لأولي الألباب. ما كان حديثا يفترى ولكن تصديق الذي بين يديه، ولكن تصديق الذي بين يديه وتفصيل كل شيء، وتفصيل كل شيء وهدى ورحمة لقوم يؤمنون.
Tọ́, eléyìí ni ááyà tí ó parí Súratu Yusuf, òun náà ni ááyà ẹlẹ́ẹ̀kọkànlá ó lé ọgọ́rùn, 111. Ọlọ́ni laqad kana fi qasasihim, dájúdájú inú tàn wọn, ibratun, wáàsí máa ń bẹ inú ìtàn tá kà fún yíyì nípa Ànábì Yusuf àtàwọn ọmọ ọbàkan rẹ̀, ṣùgbọ́n fáwọn ulil albab, fáwọn nílàákàí. Ay laqad kana fi qissati Yusuf wa ikhwatihi, ń bẹ nínú kísà Ànábì Yusuf àtàwọn ọmọ àyẹ́ ẹ̀ tó ṣẹlẹ̀ yìí, izzatun, wáàsí ni, wa tazkiratun, ìrántí sí ni, li ulil uqul an-nayyira, àmọ́ fáwọn onílàákàí tó mú yányán àti làákàí wọn ṣiṣẹ́ ni, kìí sàwọn tí làákàí wọn dorí kodò. Al-Qur'ani ò ní mú ìtàn kan wá nítorí pé bọ́yọ́ fẹ́ pálánà fún yín. Gbogbo tí ń bẹ ní kísà nínú Al-Qur'ani Karim, ẹ̀kọ́ l'Ọlọ́run bá fi ń kọ́ wa. Ẹ̀kọ́ ń bó ti já sí pé ń tó ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ni, yóò sì máa bá zamani mu ila yawmil Qiyamah. Déédé ní ó máa ṣe. Lára ẹ̀kọ́ tá a rí kọ́nú ẹ̀ tá a ti ṣàlàyé ẹ̀ kọjá, òun ni wípé kí òbí kó máa ṣe déédé láàrin àwọn ọmọ. Náà, ìnífẹ̀ẹ́ ẹnìkan ju ẹnìkan lọ, òun ni Ṣẹ̀tánù lò Gẹ́gẹ́ bí ohun ìjà tí dá wàhálà lẹ̀ láàrin àwọn ọmọ ọba kan náà. Torí pé àròyé tí a sì jù náà ni wípé Yúsúfù òun ni bàbá wa ló fẹ́ràn ju àwa yòókù lọ. Ọwọ́ tó ọwọ́ láìfi rẹ̀ ibi tí kìí ta tó ti wọ̀ náà nù. Ànábì sallallahu alaihi wa alihi wasallam kúlẹ̀ pàwá láṣẹ. Ànábì ní ittaqullaha wa adilu bayna awladikum. Ẹ páyà Ọlọ́run, ẹ ṣe déédé láàrin àwọn ọmọ yín. Ọlọ́run kó jẹ́ a lè jẹ́ oní déédé. Ma kana hadithan yuftara. Al-Qur'ani yìí ta kàí fún yín, eléyìí máa ṣe àgbélẹ̀rọ, kìí máa ṣe ìtàn ọgbọ́n orí. Ń ta kà fún yín, ma kana hadithan yuftara, kìí ṣe ọ̀rọ̀ kan tá a hun tó yẹ pé ẹnìkan lọ́kàn ronú. Eléyìí ṣe rò rí Fágúnwà. Àbí òye wa, àwọn yàtọ̀ sí ti Abubakar Imam, kìí ṣe kìí sọ̀kan náà. Àbáwọn tọ́kọ Alfu Layl wa Layla, kìí ṣe rútan ní. Eléyìí báyìí, ma kana hadha al-Qur'an akhbaran turwa aw ahadisu takhtaliq. Al-Qur'an yìí ṣe ìró tápé agbàwá lọ́dọ̀ ẹnìkan láwá òun náà sọ, kìí sọ̀rọ̀ ìtàn forítì, kìí sọ̀rọ̀ ìtàn forítì l'Al-Qur'an, àbí ọ̀rọ̀ kan tẹ́nìkan hun. Walakin tasdiqa alladhi bayna yadayhi. Ẹ rí pé Al-Qur'ani, àwọn tírà tí a ti sáájú ẹ̀, Al-Qur'ani ń fi òdodo inú ẹ̀ rinlẹ̀ ni. Ay walakin kana hadha al-Qur'an musaddiqan lima sabaqahu min al-kutubi as-samawiyya al-munazzala min qabl. Gbogbo tí a ta sọ̀kalẹ̀ láti sánmà, àtàwọ̀rà, al-Injil, àti gbogbo àwọn tí a yìí, gbogbo òfin inú ẹ̀ ní Al-Qur'ani mú wá, òdodo inú rẹ̀ Al-Qur'ani mú wá. Al-Qur'ani ló jí á mọ̀ pé wọ́n ti kọ́ bọ àtàwọ́rá, òun ló jí á mọ̀ pé wọ́n ti yí Al-Injil padà tí ń bẹ lọ́wọ́ wọn. Jàmáà, ìjà ti rí new edition Qur'ani rí náà kò ṣẹlẹ̀ rí láti over 1443 years kai and 60, torí pé 43 táa bá fi lẹ́yìn hijira nù, táa bá fi ọdún 13 kún, ó di mélòó? So láti ìgbà tí Kùránì ti bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ nù, tó sì fi wá di òní, bó sì wà ń gbà ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, òun náà ló wà lónìí, bí ó sì ṣe wà dọ̀la nù, bí ó sì ṣe wà ní ila yawmil Qiyamah. Ọlọ́ni inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizun. Ọlọ́láwà la sọ Al-Qur'ani kalẹ̀, àwa la sì sọ. Bí a bá fara fi kan lékún Al-Qur'ani lónìí, gbogbo ayé ní ọmọ kò sí yí padà, torí ọ̀rọ̀ tọ́lọ́run ọba ni, kìí sí ọ̀rọ̀ tọ́mẹ̀èyàn. Kò sí rọrùn bá àfá àwọn tí lè wù gbóná tó kọ́ ápẹ́tọ̀ mú yí áyà padà mú Al-Qur'ani. Àbí ó jẹ yẹn ṣù. Wa tafsila kulli shay'in, Al-Qur'ani yìí sì jẹ́ ohun tí ń ṣàlàyé gbogbo nǹkan pátápátá. Kullu ma yuhtaju ilayhi min ahkamil halal wal haram, gbogbo tọ́mọ̀ ẹ̀dẹ́ yìí ó ní bùkátà sí ní tẹ̀tọ́ ni àbí téèwọ̀ ni, wa shara'i wal ahkam, òfin àti ìdájọ́ ẹ̀. Torí pé ìlú tí ò sófin, ẹ̀sìn ò sí. Ṣùgbọ́n àwọn tírà míì gẹ́gẹ́ bí Bíbélì, òfin bẹ́ẹ̀bẹ́, ṣùgbọ́n kò síyà. Àbí ìwọ kò gbọ́dọ̀ jalè, ó wà ńbẹ̀, kò sí rọ́mílẹ̀ yìí. Ìwọ kò gbọ́dọ̀ sí àgbèrè, ó wà ńbẹ̀. Ọ̀dá tó bá jalè kí láṣẹ fún wọ́n ti yọ́kù o. Kí ní jìyẹ ní ó jalè? Al-Qur'ani sì dé, ó ní àsáríkù àsáríkọ̀ faqta'u aydiyahuma nakala minallah. Àbí pé jazaan bima kasaba nakala minallah, pé ẹ̀san tí a ṣe nù, ìjìyà sí ní látọ̀dọ̀ Ọlọ́run ọba, oníká gé wọn lọ́wọ́. Naam. Azaniyatu wazani kọ́ fajlidu kulla wahidin minhuma mi'ata jalda. Alágbèrè lọ́kùnrin àtàlágbèrè lóbìnrin, ìyẹn ni pé ni ó ṣe ṣìná tí wọn ò sì tí lọ́kọ rí, Tí ó tó lóò tí láyàrí. Ọlọ́lọ́mọ yí bọ́ìsì tí ọba máa jẹgba, ọlọ́mọ yí Gẹ́ẹ̀sì tí ọba máa jẹgba, 100 bílálà ní stadiumu. Rọ́rọ̀ ní káàká ànánsì pé waliyashhad adhabuhuma ta'ifatun minal mu'minin. Wa hudan, ìtọ́sọ́nà ní Al-Qur'ani jẹ́, wa rahmatan, ìkẹ́sì ní liqawmin yu'minun, fún gbogbo ẹni tó gba ìfà fọ́lọ̀, gbogbo mùmínì tó gbà tó nígbàgbọ́ fọ́lọ̀ ọba bá Al-Qur'ani sí jẹ́nu. Àìwá hidayatan minad dalala, ìtọ́sọ́nà ní kú níbi ànù, wa rahmatan minal adhab, ìkẹ́ni kú níbi ìyà, liqawmin yusaddiquna bihi, fáwọn tí a nígbàgbọ́ sí, wa ya'maluna bí awamirihi wa nawahihi, wọ́n dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú tí Kùránì paláṣẹ, wọ́n jìnà sí tí Kùránì ní á jìnà sí. Intaha bi aunillahi wa tawfiqihi tafsir suratu Yusuf. Eléyìí ni òpin tafsir suratu Yusuf. Èyí tá gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Ọlọ́run kó fi yé wa jù bá a sì gbọ́ lọ. Èyí tá a sọ tó jẹ́ àṣìṣe bí àbí àṣìtú níbẹ̀ láti ọ̀dọ̀ Ṣẹ̀tánù ní Ọlọ́run bá lékè ọlá ó ṣàforíjì rẹ̀ fún wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.